Làgbà yìí o, ọmọ àbúrò kò lówó lọ́wọ́, kùnlé ọmọ adágilẹ́kùn èso síso, adòyìnkálẹ̀ onídọ̀ọ́dọ́ yìí, ààrẹ lágbà yìí, ará ọjọ́ wọn, ọjà kan òjọ̀já, òkè kan òjòkè gbàdí, ọmú kan òdùn bí ọmú ìyá mi ọlọ́mú oyin, ààrẹ lágbà yìí, ọmọ àbúrò kò sówó, ọ̀tún mi gbẹ́gi, òsì mi ìsọ̀nà, ọjọ́ tójọ́ ọjọ́ tójọ́, ààrẹ lágbà yìí lọ́kọ̀ náà lọ́jẹ́ lẹ́jọ́ ọjọ́ sí gbogbo kí apánu sáré kú kiri, ìrókò ń wó bàìbàì sọnù, ikú jẹ́ ńlá o, ará gbóso ògùn ọmọge dúdú jọjọ, àrèpagídá sọ́gídọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn.
Wọ́n ti ń ṣẹ̀yọ̀ nílùú Èkó kọ̀yọ̀yọ̀.
Lágòdò ẹ̀yọ́ ti débẹ̀ wọ́n jó.
Wọ́n ti ń ṣẹ̀yọ̀ nílùú Èkó kọ̀yọ̀yọ̀.
Lágòdò ẹ̀yọ́ ti débẹ̀ wọ́n jó.
Wọ́n ṣe ti Fálolú, wọ́n ṣe fọ́bákùnrin tó wá.
Wọ́n ṣẹ̀yọ fúyà ẹlẹ́dìyẹ, wọ́n ṣe takéré pẹ̀lú adéyẹ wọn. A sì tún ṣẹ̀yọ fọlọ́lá mákànlélẹ́ kó.
Mo wá fẹ́ sọ di ohun tó fi ń ṣẹ̀yọ̀.
Tẹ́tẹ́ tí ẹgbọ́n méjọ retí bọ́ èsì.
Ìran ẹ̀yọ ò ṣe fún fàájì lásán. Ẹ̀yẹ náà fi ń ṣe tàbí kọ́ fi gbọ́ ẹ̀fọ́.
Bọ́ bàbá wa já, a ó sì tún ṣẹ̀yọ o.
Ẹ̀yẹ náà fi ń ṣe tàbí kọ́ fi gbọ́ ẹ̀fọ́.
Bàbá bá wa.